Tá a dẹ̀ sọ pé a wo èrò ọkàn oríṣiríṣi àwọn èèyàn láti fi jẹ́ pé ká fi jọ balance ọ̀rọ̀ náà. Àṣà kan bẹ tá a máa ń dá pé tọ́rọ̀ bá ṣẹlẹ̀, bí ìlú gángan òun ló ṣe máa ń rí, tó jẹ́ pé tó bá kọjú sẹ́nìkan yọ kọ̀yìn sẹ́lòmíì. Òun ni lórí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà àti Princess. Ṣé ẹ mọ̀ pé ojú tèmi fi rí ọ̀rọ̀ náà ó yàtọ̀ sí bẹ́ẹ̀ lómi ṣe rí, ojú tẹ́lómi fi rí ó yàtọ̀ sí bẹ́ẹ̀ lómi tó ṣe rí, bó ṣe wá gùn lọ gùn lọ gùn lọ títí. Ẹ dẹ̀ mọ̀ pé ogun okùn ò ní gùn lọ títí kó má níbi tó ti gùn wá. A tún dé lásìkò yìí láti jẹ́ pé ká gbé nǹkan kan yẹ̀ wò, ká tún yiri nǹkan kan wò, àgàgà pẹ̀lú ẹjọ́ kòtẹ́milọ́rùn eléyìí tí Bàbá Ìjẹ̀ṣà padà pè. Ẹ jẹ́ á rán wa létí díẹ̀ lára bí ọ̀rọ̀ náà ṣe ṣẹlẹ̀. Ṣé ẹ mọ̀ pé tẹ́ ẹ bá gbàgbé, wọ́n ní Princess àti Bàbá Ìjẹ̀ṣà wọ́n náà ti jọ wà láwọn àsìkò kan, wọ́n náà ti fẹ́ra wọn rí. Wọ́n ní Princess ó gba Bàbá Ìjẹ̀ṣà sílé, ó rán lọ sílé ìwé, ó ràn lọ́wọ́, ó ṣe tibí, ó ṣe tọ̀hún. Bó tiẹ̀ jẹ́ pé láì gbogbo àsìkò gbà tí àárín wọn gún régé, ẹnìkankan ò mọ nǹkan tó ṣẹlẹ̀ láàrin wọn. Ṣùgbọ́n ṣàdédé la kàn gbọ́ pé Princess o, wọ́n ló set Bàbá Ìjẹ̀ṣà up pẹ̀lú ọmọ kékeré kan tó jẹ́ ọmọ ọdún 14. Set up yẹ ni wọ́n ló ṣe pẹ̀lú àwọn èèyàn míì tí wọ́n fi ká tó fi yàn fídíò tó fi di nǹkan tí wọ́n gbé sórí ayélujára. Bàbá Ìjẹ̀ṣà bẹ̀bẹ̀, ó sunkún pé ká má gbé síta, ṣùgbọ́n wọ́n gbé ta. Àmọ́rúfẹ́ ẹ̀ṣẹ̀ tí Bàbá Ìjẹ̀ṣà tó ṣe Princess tọ́rọ̀ náà fi le tó bẹ́ẹ̀. Eré ni àwàdà ni ọ̀rọ̀ náà délé ẹjọ́. Ìgbà tó délé ẹjọ́, wọ́n ní Bàbá Ìjẹ̀ṣà ti kọ́ ṣerú nǹkan bẹ́ẹ̀ sí ọmọ kékeré tá à ń sọ yìí nígbà tó ti wà lọ́mọ ọdún 7. Ṣùgbọ́n látọyọ ọmọ ọdún 7 yẹn títí tó fi pọ́ ọmọ ọdún 14, ẹnìkankan ò sọ nǹkan kan. Àmọ́ ìdí tí Princess ò fi sọ síta ń gbogbo ìgbà yẹn nígbà tóun àti Bàbá Ìjẹ̀ṣà ń tẹ̀léra wọn. Àmọ́ ìdí tó fi jẹ́ pé nígbà tó mọ́ pọ́ ọmọ ọdún 14 ni Princess tó ṣẹ̀ wà fẹ́ set Bàbá Ìjẹ̀ṣà up. Àwọn kan ní lásìkò gbàtàrí wọn ń gúnrégé ni ò jẹ́ kó sọ. Wọ́n nígbà tí ìjà ṣẹlẹ̀, wọ́n ní ṣẹ̀dẹ̀ mọ̀ pé tíjà bá ṣẹlẹ̀, kò sí nǹkan tí obìnrin ò lè ṣe. Tó ẹ jẹ́ kí àlejò mi pé ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ kú déédéé wòyí o, olóòtú àti gbogbo ẹ̀yin èèyàn wa nílé.
Ẹ dákun yín fáwọn èèyàn kán lè mọ̀ pé ẹ ti wà ní agodo.
Orúkọ mi ni Olúbùnmi. Ẹ kúlé.
Ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà àti Princess, ẹ jẹ́ á wù láti ilẹ̀. Ojú wo ni bọ́rọ̀ yẹn ṣe ń bọ̀ láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀? Ẹ là wá lóye, kí ni nǹkan tí ẹ̀yin lè sọ nípa ìṣẹ̀lẹ̀ náà?
Ẹ ṣe, olóòtú. Nǹkan tó ṣẹlẹ̀ ní wípé ṣe rí nílé ayé yìí, kò sí ẹ̀dá tó kọjá àṣìṣe, àti pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni àwọn èèyàn máa ń rò pé wọ́n lè ṣe nǹkan kan mú jẹ. Ṣùgbọ́n láyé àtijọ́, ṣe rí pé ọ̀rọ̀ pé wọ́n fi ipá báyàn lò pọ̀ yìí, wípé ẹnìkan àgbàlagbà kan ó bá ọmọdé lò pọ̀, ó ti wà tipẹ́ tipẹ́ tipẹ́. Ṣùgbọ́n ẹ mọ̀, láyé íńtánẹ́ẹ̀tì, láyé tí gbogbo ayé ti lu jára yìí, oríṣiríṣi nǹkan ló jẹ́ wípé kò ṣeé fi pamọ́ mọ́, nítorí pé téèyàn bá ti ń ṣe báyìí, àwọn kan ti wà. Ọ̀pọ̀lọpọ̀ ilé gan, a rí i pé CCTV camera ti wà lóríṣiríṣi tó yẹ pé wọ́n ń wo àwọn èèyàn. Now, nípa ti ọ̀rọ̀ ti Bàbá Ìjẹ̀ṣà, a rí i pé àwọn èèyàn wà, wọ́n fi sentiment sí ọ̀rọ̀ yẹn. Lákọ̀ọ́kọ́, màá bẹ̀rẹ̀ láti ibi pé wọ́n ní pé Princess àti Bàbá Ìjẹ̀ṣà wọ́n ti jọjọ ní àjọṣepọ̀ kan rí, pé wọ́n fẹ́ra wọn. Ó ṣeé ṣe àgbàlagbà méjì kí wọ́n máa fẹ́ra wọn. Ó ṣeé ṣe kí Princess ràn lọ́wọ́ ní time yẹn. Kò sí gbogbo yẹn tó new ní nínú láàrin ọ̀rọ̀ ọkùnrin àti obìnrin.
Ọkùnrin àti obìnrin.
Bẹ́ẹ̀ ni, kò sí nǹkan tó new ń bẹ̀, nítorí pé àgbàlagbà méjì, two adults là ń sọ̀rọ̀ nípa ẹ̀. Ṣùgbọ́n ibi tó ti wá wrong ni wípé, ok, àwọn èèyàn wá sọ pé ok, gbogbo ìgbà tí ìbáṣepọ̀ yẹn tó wà láàrin wọn ni kò jẹ́ kí Princess sọ̀rọ̀ rárá, gẹ́gẹ́ bí nǹkan tá a gbọ́ tó ń jà ràn Àkàngbọ́ gẹ́gẹ́ bí nǹkan tá à ń gbọ́ tó ń jà ràn ìrìn àwọn nǹkan tí.
Torí gbogbo wa kàn ń gbọ́ náà ni. Ẹ ṣe close kìíní, ẹ fọ́ tẹ.
Gẹ́gẹ́ bí nǹkan tí à ń gbọ́ tó ń jà ràn.
Tọ́ra wa òkùnkùn sí ń bẹ, òǹkálùkù ń gbọ́ náà ni.
Ẹ̀hẹ́n. Ni wípé ọmọ yìí, ó bẹ̀rẹ̀ sí kò ṣe dáadáa nínú ẹ̀kọ́ ẹ̀ mọ́. Ó bẹ̀rẹ̀ sí í ṣe sí àwọn ọmọ ẹ̀, ọmọ ẹ̀, akẹ́kọ̀ọ́ ẹgbẹ́ ẹ̀, bí àwọn classmates ẹ̀ tán jẹ́ ọkùnrin. Ó bẹ̀rẹ̀ sí í ṣe sí wọn bí ìgbà wípé ó ti ní ìbálòpọ̀ pẹ̀lú ọkùnrin, tó fi di wípé ó call for concern, táwọn èèyàn fi wá mú lọ sí ọ̀dọ̀ ẹ̀ láti lọ rí therapist tàbí psychologist láti ṣe àyẹ̀wò pé kí ló lè máa ṣe ọmọ yìí tó fi ń ṣe báyìí. Ibẹ̀ ni àwọn scientist, I mean, psychologist ti bẹ̀rẹ̀ sí í béèrè ìbéèrè oríṣiríṣi lọ́wọ́ ọmọ yẹn wípé ok, ṣó ti ní ìbálòpọ̀, ìgbà wo ló bẹ̀rẹ̀ sí ní ìbálòpọ̀, gẹ́gẹ́ bí àwọn nǹkan tí a gbọ́ wípé ibẹ̀ lọmọ ti wá jẹ́wọ́ wípé nígbà tóun wà ní ọdún 7 o, nǹkan báyìí báyìí ni lágbájá ti bẹ̀rẹ̀ sí í ṣe fún òun. Ká má fọ̀rọ̀ ògùn pẹ̀lú gbogbo oríṣiríṣi tó ń jà rìnrìn, a rí wípé gbogbo kinní yẹn náà ló fà á tó fi di wípé wọ́n set Bàbá Ìjẹ̀ṣà up wípé ṣé lóòótọ́ ni ó ṣe báyìí fún ọmọ yìí, nítorí pé ó ní access sínú ilé wọn gẹ́gẹ́ bó ṣe sọ, ó ń wọlé wọn, ó ń jáde. So ìgbà tí gbogbo setup yẹn dẹ̀ ti wà, nǹkan tèmi kàn mọ̀ ni wípé òun ló jẹ́ kí n sọ wípé kò sẹ́ni tó kọjá àṣìṣe. Tó bá tiẹ̀ jẹ́ wípé à lóòótọ́ o, wọ́n set ẹ̀ up ni, ó ṣeé ṣe kó má fall victim bó ṣe mú kámẹ́rà sí, wọ́n set kámẹ́rà síbẹ̀ yẹn, tí ò bá ṣe nǹkan tó ti wà nínú Bàbá Ìjẹ̀ṣà.
Pé tí ò bá ṣe nǹkan tó wà nínú ẹ̀.
Bẹ́ẹ̀ ni, nítorí pé gẹ́gẹ́ bí professional tèmi náà jẹ́ as a psychologist, mo rí wípé kò kí ń ṣe nǹkan tí wọ́n lè dédé set èèyàn fún tí ò bá ń ṣe ìwà èèyàn kán dẹ̀ múyàn. Tí wọ́n bá sọ pé bẹ́ẹ̀ ni, tí wọ́n bá sọ pé lágbájá yìí ó lè ní à kò kí ń jalè, irọ́ ni wọ́n parọ́ mọ́ ni, ó dà, ẹ jẹ́ ká fi nǹkan, ẹ jẹ́ ká kẹ́dẹ̀ pẹ̀lú owó yìí, ká máa wò bóyá ó máa mú, nítorí ojú kòkòrò àti tó ti jẹ́ ìwà ẹ̀ yẹn, ó ṣeé ṣe kó fall victim, kó mú owó yẹn, kó fi ìwà olè yẹn hàn, nítorí pé ìwà ẹ̀ ni. Now, ká wá wo gbogbo bí ọ̀rọ̀ yẹn ṣe wá ń lọ pé òkè ó ń bẹ̀ wọ́n pé kó má.
Ìgbà tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀ pé ẹ má fi kíní síta.
Ẹ má fi kíní síta.
Ẹ ṣàánú
ẹ ṣàánú mi.
Ṣé kò yẹ kán ṣàánú ẹ̀ bí ó ṣe ṣẹlẹ̀ yẹn?
Ah, wọ́n lè ṣàánú ẹ̀ nítorí pé à ń wò ó ló jẹ́ kí n sọ pé àwọn èèyàn fi sentiment sí. Àwọn èèyàn ń wò ó pé à torí pé ó lórúkọ, torí pé ó jẹ́yàn tó ṣe tó ti lórúkọ, kò yẹ ká bà orúkọ ẹ̀ jẹ́, kò yẹ ká ṣe. Ṣùgbọ́n tá a bá ń ro ti ní society wa ní Africa generally, bá a ṣe máa ń rò ó nìyẹn. A kì í ro minor tó wà involved. Ẹ rí i pé oríṣiríṣi nǹkan làwọn èèyàn bẹ̀rẹ̀ sí sọ, ẹ ọmọ yẹn gan kì í ṣe ọmọ 14 years, ẹ kíní kan ò ṣe Wọ́n ní kò kí ń ṣe ọmọ 14 years, wọ́n ní ṣe bí ọmọ yẹn gan ní interest, ọmọ yẹn gan wọ́n ti jọ ń ṣe ni, ọmọ yẹn wọ́n ti ń ṣe.
Bẹ́ẹ̀ ni, tọ́ra agbọ́ yẹn náà.
Problem tó máa ń wà ń bẹ̀ nísìnyí, mo rí i pé ní Africa a máa ń blame victim ju ẹni tó ṣẹ̀ lọ.
Ok, pé a máa ń blame victim.
Victim la máa ń blame. A máa rò pé à ẹni yìí o, ẹ mọ̀ pé láyé àtijọ́ ló yẹ kí sọ pé kíní yìí ti wà tipẹ́tipẹ́, ṣùgbọ́n wọ́n wá sí ọmọ kékeré kan bá dédé wá sọ pé à bọ̀dá kíní kan máa fẹ́ ṣí mi láṣọ wo, wọ́n ní à ó fẹ́ bẹ bí jẹ́, má sọ orúkọ bẹ́ẹ̀ yẹn o, má ṣe orúkọ bẹ́ẹ̀ yẹn o, ìwọ gan aṣọ tó wọ̀ ni ìwọ gan ló lọ ń rèdí sí wọn, ìwọ gan ló lọ ń ṣe sí wọn, aṣọ tó wọ̀ ò dá, ó faralẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Aṣọ tó wọ̀ dá. Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀ ní Bẹ́ẹ̀ ni, kò rí bẹ́ẹ̀.
Kò rí bẹ́ẹ̀.
A gbọ́dọ̀ máa wọ́n ní àwọn àgbà ní tá a bá ti ń ta ká máa tọ̀ Torí tá a bá tọ̀ ọ́, á dẹran onídìí.
Ká máa tọ̀ ọ́.
Tí ọ̀rọ̀ bá ti ṣẹlẹ̀, ó yẹ ká máa ṣe, ká máa fi ojú wo bí báwo ni kíní yìí ṣe ọ̀rọ̀ ṣùnùkùn, wọ́n ní ojú ṣùnùkùn la fi ń wò ó.
Ṣùnùkùn la fi wò ó.
A kàn lè dédé máa take side nítorí pé ẹnìkan lórúkọ tàbí ẹnìkan ò lórúkọ. A tún gbọ́dọ̀ máa wò wípé kí ni effect ẹ̀ lára ọmọ tí à ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí.
Àmọ́ ńgbà tí wọ́n ní látọmọ ọdún 7 irú ẹ̀ ti ṣẹlẹ̀ rí, kí la lè sọ pé ó dé? Ṣé bọ́ yẹ kí Princess ti sọ jáde láti gbà yẹn?
Ẹ mo ti ṣàlàyé wípé Princess gan ò mọ̀ wípé Kò mọ̀ gẹ́gẹ́ bí nǹkan tá a gbọ́.
Kò mọ̀. tá a gbọ́, ok.
Princess sọ pé òun ò mọ̀, àwọn òbí ọmọ yẹn ò mọ̀ until tí ọmọ yẹn dé age 14, tó wá jẹ́ lẹ́yìn ọdún 7 yẹn.
Ok, òun ló wá sọ pé ó ti ṣe fóun rí.
Fún ní yes.
Ok, ọmọ ò sọ tẹ́lẹ̀ fún Princess rí.
Bí nǹkan tá a gbọ́ o.
Tá a gbọ́, ok.
Ọmọ ò sọ tẹ́lẹ̀.
Nítorí ọ̀pọ̀lọpọ̀ èèyàn mix ẹ̀ pé ó ń ṣe látọdún 7, ìgbà tí wọ́n ń fẹ́ra wọn, tí ìbáṣepọ̀ wọn ṣe dáadáa, wípé kò pariwo síta, ìgbà yẹn ó ń dùn mọ́, ó ń ṣe ni ò jẹ́ kó sọ̀rọ̀. Ìgbà tẹ́lẹ̀ Bàbá Ìjẹ̀ṣà wá sọ pé bóyá òun ò ṣe mọ́ ló wá ẹ̀ṣẹ̀ wá fẹ́ set ẹ̀ up.
Ok, torí tá à ń gbọ́dọ̀ nìyẹn.
Torí pé àti side kìíní àti side kejì làwa náà ń farabalẹ̀ láti fòye gbé gbogbo àwọn nǹkan tí àwọn èèyàn àtàwọn tó súnmọ́ wọn àti gbogbo àwọn nǹkan tá à ń gbọ́ nípa ọ̀rọ̀ yẹn. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn bí mo ṣe ṣàlàyé wípé ọmọ bẹ̀rẹ̀ sí drop academically nínú ẹ̀kọ́ ẹ̀ ló fa Ìbẹ̀rù ti wà lọ́kàn ẹ̀ tó fi jẹ́ wípé, ṣe mọ̀ wípé àwọn nǹkan yẹn kò ń ṣe fún ọmọdé.
Ìbẹ̀rù ti wà lọ́kàn ẹ̀.
Ìbálòpọ̀ kì í ṣe fún ọmọdé.
Fún ọmọdé.
Tí wọ́n bá dẹ̀ ti bẹ̀rẹ̀ sí ṣe fún ọmọdé láti kékeré, ó máa affect mental health ọmọ, tó fi jẹ́ wípé ọmọ yẹn kò ní lè ronú dáadáa, ó lè máa misbehave, kó máa ṣe àwọn àṣìṣe, kó máa ṣìwà oríṣiríṣi, kó máa ṣìwà wò.
Kó máa ṣìwà wò.
Àti wípé ibi tó wá burú sí ni wípé a kì í wá fi àyè sílẹ̀ láti study àwọn ọmọ wa. Kò jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ èèyàn lè mọ̀ wípé irú nǹkan báyìí ó lè ṣẹlẹ̀ sí ọmọ. So àwa gẹ́gẹ́ bí òbí, ó yẹ ká máa fi àyè sílẹ̀ pé ọmọ yìí ó ti máa ń ṣe first position, second position, ó kàn déédéé lọ ń gbé 32, 14.
Ó ń gbé 14, 17.
Ó ń gbé 14, 17. Kí ló ṣe ọmọ yìí? Ìgbà míì àkí ẹgbàá mọ́lẹ̀, abẹ́rẹ́ sí ní ọmọ yẹn. Ó serious, fíìmù ní Africa Magic ló ń wò.
So ó yẹ ká ṣèwádìí pé kí ló fà á.
Ó yẹ ká ṣèwádìí pé kí ló fà á. Ibi ìwádìí pé kí ló fà á yìí ni wọ́n fi wá rí wípé ọmọ yìí ti ń ní ìbálòpọ̀ láti ọmọ ọdún ọmọ kékeré. Ṣe get nǹkan tí mo sọ bẹ́ẹ̀? Ọmọ yìí ti ń ní ìbálòpọ̀ láti ọmọ kékeré. Ǹjẹ́ ta ni ẹni tó ń bá ní àjọṣepọ̀ yìí? Òun ni orúkọ Bàbá Ìjẹ̀ṣà fi come up gẹ́gẹ́ bí nǹkan tí a gbọ́.
come up gẹ́gẹ́ bí nǹkan tí Tá a gbọ́.
Ṣùgbọ́n nǹkan tẹ̀mí kàn mọ̀ ni wípé tá a bá lo gbogbo bó ṣe bọ́rọ̀ yẹn ṣe ń lọ, ó yẹ ká máa fi ara balẹ̀, ká má máa ṣe gidigidigidi láti sọ pé ẹnìkan lè ṣe nǹkan, ẹnìkan ò lè ṣe nǹkan. Kíní yẹn pọ́n mọ́ wa ní Áfíríkà pé ká máa believe pé ẹnìkan ò lè ṣe nǹkan, èyí tó fi yẹ ká máa ṣe ìwádìí. Nǹkan tí mo mí pé ẹnìkan ò lè purọ́ mẹ́nìkan,
Ẹnìkan lè purọ́ mẹ́nìkan.
ẹnìkan lè purọ́ mẹ́nìkan pé mo fẹ́ jẹ́ níyà, mo fẹ́ tẹ ojú ẹ̀ mọ́lẹ̀ fún nǹkan báyìí.
Ẹ má bínú bíi tẹ bọ́rọ̀ dé. Princess, kápẹ́ lóòótọ́ ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ bó ṣe ṣẹlẹ̀ yẹn, a rí i pé ìmúra tí Princess tó mú nígbà yẹn ni pé òun fẹ́ fìyà jẹ Bàbá Ìjẹ̀ṣà, débi pé Ìyábọ̀ Òjó náà tún team up pẹ̀lú ẹ̀ngbà yẹn. Kódà Ìyábọ̀ Òjó tiẹ̀ sọ débi pé òun ọ̀ma ìkó òun ta lé òun lórí kí Bàbá Ìjẹ̀ṣà lè lọ sẹ́wọ̀n. Gbogbo àwọn àlàyé tí ẹ̀ ń ṣe pé Bàbá Ìjẹ̀ṣà, ìwà tó wù ó dáa, tí wọ́n bá set yẹn up lóòótọ́ dẹ̀ ni kán sọ pé ẹ fi fóònù yẹn síbẹ̀ yẹn, bóyá Quadri Hamzat máa mú. Tí Quadri Hamzat dẹ̀ dé, tọ́ra fi ìpà gbá fóònù sẹ́gbẹ̀ kan, tó bá tiẹ̀ lọ.
Ìwà ẹ̀ nìyẹn.
So bí wọ́n ṣe set ẹ̀ up yẹn, kò kó sínú trap. Ṣùgbọ́n tó náà bá rò pé fóònù yìí dẹ̀ wà òkè, Tecno yìí dẹ̀ ṣe tó dẹ̀ mú, ó mì pé ìwà mi nìyẹn. But kí la lè sọ pé ó wá fà tí àwọn Princess tán fi wá ní àfikún lọ sẹ́wọ̀n? Ṣé ọ̀tọ̀ ni kéèyàn ṣe, ọ̀tọ̀ ni kéèyàn rò pé mo gbọ́dọ̀ rí i pé mo fìyà jẹ. Kí lè rò kí lè rí pé bóyá kankan wà nù ọkàn yàtọ̀ sí pé kíní náà fẹ́ rú ni lójú.
Ẹ ṣe, olóòtú. Ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ ni pé torí pé Bàbá Ìjẹ̀ṣà jẹ́ ẹni tó lórúkọ làwọn èèyàn fi ń rò bẹ́ẹ̀.
Wọ́n fi ń rò bẹ́ẹ̀.
Náà fi ń jà fún un wípé ẹ má bà á lórúkọ jẹ́, ẹ má ṣe. Tó bá jẹ́ ẹni tí ò lórúkọ ni, àwọn èèyàn ò ní support ẹ̀ bẹ́ẹ̀ yẹn. Ṣe rí nǹkan tí Ìyábọ̀ Òjó, according to her, victim ni. Òun náà ti rírú àwọn ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ yẹn rí, tó fi jẹ́ wípé, ṣe mọ̀ pé tí kìnìún bá pàyà èèyàn kan jẹ, tí ẹ wá tó wá ẹni yẹn wá rí kìnìún,
Olúwa rẹ̀ ó bẹ̀rẹ̀.
Olúwa ó wí pé eléyìí ò lè lọ o.
Àgàgà kó tiẹ̀ jẹ́ pé wèrè ti bùyé èèyàn jẹ́ rí. Ìmìdélè tẹ̀ bá rí mẹkáníìkì tó ń bọ̀ lọ́ọ̀kan báyìí, Olúwa rẹ̀ ó họ ni.
yóò mọ Yóò họ ni o. So nǹkan tí tọrọ tìyábọ̀ Òjó nìyẹn, ìtara wípé nǹkan tó ọ̀rọ̀ yẹn rí pé nígbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀, Princess ló ń dá ariwo yẹn pa.
Ló ń dàpa nígbà ó yá ní Ìyábọ̀ Òjó ló parapọ̀.
Ìgbà àti Just Adé.
Àwọn yẹn tiẹ̀ ní ààbò tó fẹ́ Ìyábọ̀ Òjó rí, bóyá ó disappoint òun náà rí.
Kò wá ń ṣe Ìyábọ̀ nìkan gan ló ń jà fún, ló ń jà lórí ọ̀rọ̀ Àwọn èèyàn kàn di ohun Ìyábọ̀ mú jù ní specially Ní àkókò yẹn, kì í ṣe even a lot of activists.
Ló jàporó yẹn. Àwọn náà pariwo náà, ká má parọ́, bí ṣe ń fò òkè tí ń pé ṣé Bàbá Ìjẹ̀ṣà tó ṣẹ̀wọ̀n náà ti tẹ́lẹ̀ ni.
Ó ká lára. Ó ká lára ni, nítorí pé gẹ́gẹ́ bí nǹkan tó sọ, òun àti kékeré náà ni wọ́n ti ń molest òun náà. Tí ó ti débi gbà wípé à nǹkan tẹ́ ṣe táwọn kan ṣe fún mi tí mi lè sọ̀rọ̀, ọmọ kékeré yìí a gbọ́dọ̀ jà fún, a gbọ́dọ̀ sọ̀rọ̀, a gbọ́dọ̀ ṣẹ̀dẹ̀ mọ́ pé ọ̀rọ̀ máa ń ká wa lára
jura wa lọ.
At some point, àwọn èèyàn kan tó wá sọ pé èwo ní tiẹ̀ náà nínú ọ̀rọ̀ yìí?
Àbí màmá, Ṣé nǹkan míì wà ńbẹ̀ ni?
Ṣé nǹkan míì wà ńbẹ̀ ni? Ẹ ṣàkàn dúró nídúró pé ẹ máa rán lẹ́wọ̀n. A rí wípé torí pé wọ́n ti ń gbọ́n fìrìfìrì wípé wọ́n lè sweep case yẹn under the carpet, wípé wọ́n lè jẹ́ kí ọ̀rọ̀ yẹn kó má lójú.
Pé bóyá ó lè die down.
Ó lè die down. Òun ló fa ìtara yẹn, wípé tó bá dẹ̀ ti die down lóòótọ́ lóòótọ́, tá a bá ní ká wò, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ni wọ́n ń wà molested from time to time tó jẹ́ pé Téèyàn ò gbọ́, nítorí pé àwọn yẹn ò lórúkọ.
Àìdẹ̀mọ̀ yìí ló ń ṣẹlẹ̀ téèyàn ò gbọ́.
Ṣùgbọ́n tẹ bá rí nísìnyẹn, rí i pé lẹ́yìn ìṣẹ̀lẹ̀ yẹn, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti wá ń jáde, tó ti wá ń sọ. Ẹ ti máa rí pé bàbá gan oríṣiríṣi tó ń bá Ó fọmọ lóyún.
Bàbá gan ti fọ́mọ ẹ̀ lóyún. Pásítọ̀ ti fún ọmọ ìjọ lóyún.
Gbogbo oríṣiríṣi yẹn, ṣùgbọ́n ó ti ń ṣẹlẹ̀ náà tẹ́lẹ̀, ṣùgbọ́n àwọn èèyàn ò lè sọ síta. Ara nǹkan tí irú àwọn ariwo tí àwọn yẹn pa, táwọn Princess pa, ara nǹkan tó lè ṣe nìyẹn, tó dá pé ẹni tó bá wà nínú ipò yẹn á kí ọwọ́ ọmọ ẹ̀, á kì í bọ̀ aṣọ, nítorí pé kò ní fẹ́ kí wọ́n pariwo òun síta tàbí kóun ṣẹ̀wọ̀n. Ìdí tí ó fi rí bẹ́ẹ̀ nìyẹn.
Ẹ̀yin èèyàn, ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ń bẹ̀yìn ní kinní kan kó tó di pa àtẹ̀wájú. Ṣe rí YouTube channel wa tuntun tó jẹ́ pé adìdí gbé kalẹ̀ láti máa fi sọ̀rọ̀ nípa àwọn olóṣèlú tó jẹ́ pé ọ̀dàlẹ̀ ni wọ́n nílẹ̀ Yorùbá? Tí n bá sọ pé olóṣèlú kan jẹ́ ọ̀dàlẹ̀, ìyẹn làwọn tó jẹ́ pé wọ́n fẹ́ dáadáa fún wa nílẹ̀ Yorùbá. YouTube channel kan wà tó jẹ́ pé tuntun, channel wa tuntun nìyẹn, tó jẹ́ pé ó ń gbóná fẹlifẹli ni. Àwọn iṣẹ́ tá a fẹ́ máa fi ṣe òun ni pé gbogbo nǹkan tí ò bá dáa tó dàbí kùdìẹ̀kudiẹ nílẹ̀ Yorùbá, tá a dẹ̀ mọ àwọn olóṣèlú tó jẹ́ Yorùbá tí wọ́n dẹ̀ lo ipò wọn láti túnlẹ̀ Yorùbá ṣe tàbí láti ràn ilẹ̀ Yorùbá lọ́wọ́, àmọ́ fi tó àṣírí wọn ni. Ẹ dákun, gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá, ẹ bá wa subscribe sórí YouTube channel wa tuntun yẹn, ìyẹn QH Media TV. Ẹ jọ̀ọ́, ẹ lọ bá wa subscribe síbẹ̀ lórí YouTube, QH Media TV, ìyẹn YouTube channel Quadri Hamzat tuntun nìyẹn. Ẹ jọ̀ọ́, bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ máa bá wa subscribe síbẹ̀. Tẹ́ bá lè ti subscribe bẹ́ẹ̀, notification button yín, ẹ lọ tàn sí all notifications, so that anytime tá a bá ti drop video gbàrà báyìí, ẹ lè tètè rí. Ẹ jọ̀ọ́, ẹ bá wa subscribe síbẹ̀, QH Media TV, òun ní kẹ́ ẹ lọ bá wa search fún lórí YouTube. Tẹ́ bá ti rí QH Media TV, ẹ ti rí fọ́tò mi ń bẹ̀, ẹ subscribe síbẹ̀. Tẹ́ bá ti subscribe síbẹ̀ tán, ẹ rí notification button kan lọ́wọ́ ọ̀tún yín lókè báyìí, ẹ click ẹ, kẹwàá ẹ ti rí ibìkan tí wọ́n kọ all notification, ẹ kàn click lórí all yẹn, so that tá a bá ti drop any video, ẹ lè tètè máa rí. Ṣùgbọ́n ojú wo lẹ fi wo bíbò tí Princess ò bo Bàbá Ìjẹ̀ṣà láṣìírí? Ó dàbí pé ẹ fóúnjẹ set èèyàn up sìn, ẹ wá eventually rí i pé ah, lóòótọ́ ò lè lẹ́ni ó gbé oúnjẹ yẹn. Ìgbà tó wà láàrin ẹ̀yin nìkan, òun nìkan, tẹ́nìkankan ò tí ì gbọ́, ọ wà ní ẹ̀bùn láṣìírí. Kí lẹ lè sọ nípa bíbò tí Princess kọ̀ pé wó wá mi ní bóyá láṣìírí máa tú ọ̀tá ni?
Ẹ kó ṣe pé kò wà láàrin òun àti Princess nìkan. Bí mo ṣe ṣàlàyé yẹn, àwọn èèyàn ti wà involved.
Ok, àwọn èbí méjì mẹ́ta tó wà ń bẹ̀.
Àwọn èèyàn ti wà involved, school ọmọ ti wà involved, àwọn òbí ẹ̀ ti wà, nítorí pé ọmọ ti dárúkọ Bàbá Ìjẹ̀ṣà wípé òun ló ń ṣe nǹkan yẹn fóun.
So gbogbo wọn náà jọ decide pé
Gbogbo wọn náà jọjọ decide pé, ah, ṣé lóòótọ́ ló ń ṣe fún ẹ? Ah, kò possible.
Àgbàgbọ́.
Mo mọ̀ wípé Princess gan á sì máa jẹ́rìí pé àwọn parọ́ mọ́ ni o, kò lè possible, kò lè ṣe o. Inú Princess ìbá dùn, lèmi rò bẹ́ẹ̀.
Tó bá disappoint wọn.
tó bá Disappoint wọn. Ọ̀nbá wá wò pé bóyá ọmọ yẹn parọ́ mọ́ lóòótọ́ ni, ọ̀nbá tún wá wá ọ̀nà láti wá máa béèrè ìbéèrè lọ́wọ́ ọmọ yẹn pé, ah, ṣó ti rí nísìn ẹni tó ló ṣe nǹkan báyìí fún ẹ?
Kò ṣe bó la set ẹ̀ up pẹ̀lú ẹ̀ tí ò sí nǹkan kan yìí.
tí ò mú tó ń bẹ́ wípé, ah, kúrò lẹ́gbẹ̀ẹ́ mi àbí nǹkan bẹ́ẹ̀ yẹn, because tó bá jẹ́ wípé, ah, ok, wọ́n set ẹ̀ up ni, kó Ẹ wá rí lẹ́yìn ìgbà yẹn, oríṣiríṣi nǹkan náà ló ti ń yọjú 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 táwọn èèyàn ti ń sọ. Èmi believe wípé kinní yẹn ó ti kúrò ní ọwọ́ Princess, ó ti kúrò ní ìkáwọ́ ẹ̀.
Ó ti kúrò ní ìkáwọ́ ẹ̀.
Ní ìkáwọ́ ẹ̀. Nígbà yẹn, kò kí ń ṣe decision òun nìkan láti set camera, láti set Bàbá Ìjẹ̀ṣà up.
Ókè, pé nígbà tó ọmọ sọ, òbí ọmọ tó fọmọ sọ́dọ̀ Princess wọ́n ti gbọ́.
Bẹ́ẹ̀ni. Wọ́n ti gbọ́. Ṣé mọ̀ pé company tó wá set CCTV camera is a whole company.
Ok, èèyàn kan náà, kámẹ́rà kan náà ní.
Kámẹ́rà èèyàn kan náà, wọ́n ó nídìí, wọ́n á sọ fún wọn ìdí tí wọ́n fi fẹ́ set Àti irú ibi tí wọ́n lè fi
Àti irú ibi tí wọ́n lè fi sí. Ó gbọ́dọ̀ wà yìí dín.
Gbogbo nǹkan yẹn kò kí ń ṣe ọ̀rọ̀, ó ti kọjá agbára Princess.
Princess nìkan.
Nígbà yẹn.
Òun kàn máa wá dúró pé máa rí kó lọ fall sínú victim yẹn.
Tàbí màá rí kó disappoint wọn.
Ah, pé kò bá dẹ̀ wá dùn kó jẹ́ kó disappoint wọn.
Kó jẹ́ kó disappoint kátẹ̀ ló ti wá ń ṣe é gan irú ọjọ́ yẹn, kí nǹkan yẹn kàn tẹ̀ sọ pé ẹ mọ̀, nǹkan míì náà wà téèyàn like.
Kàn sí Kódà kó jóúnjẹ.
Kó jóúnjẹ téèyàn kàn rí níjọ́ kan pé wo Mi jẹ, ó ṣeé ṣe, ṣùgbọ́n òun ló jẹ́ kí n sọ pé kò sẹ́ni tó kọjá àṣìṣe.
Oúnjẹ ìsúná jàre, mi ò jẹ mọ́. Kò sẹ́ni tó kọjá àṣìṣe àfọlọ́run nìkan.
Àfọlọ́run, kọ́lọ́run má mú wa. Kọ́lọ́run Kọ́lọ́run má mú wa.
Kọ́ ló má mú wa ní. Irú ibi tí ọ̀rọ̀ wa dé dúró yìí, Bàbá Ìjẹ̀ṣà wa ti pe ẹjọ́ kò tẹ́mi lọ́rùn. Ibi tá a wá ń lọ gan nìyẹn. Kí n kọ́ béèrè pé téèyàn bá pe ẹjọ́ kò tẹ́mi lọ́rùn, ó túmọ̀ sí pé ẹjọ́ tí wọ́n dá fún kò tẹ́ lọ́rùn.
Kò tẹ́ lọ́rùn, bẹ́ẹ̀ ni.
Òun ló mọ àwọn evidence mi tó náà tó fẹ́ gbé jáde.
Present.
Òun ló lè rò pé bóyá kankan ń bẹ ní kọ̀rọ̀ tí àwọn èèyàn ò mọ̀ tó fẹ́ padà gbé jáde.
Tí àwọn èèyàn mọ̀.
Kí lẹ kọ́kọ́ lè sọ nípa ìdájọ́, nípa ẹjọ́ kò tẹ́mi lọ́rùn tí Bàbá Ìjẹ̀ṣà pè?
Ẹ kò sí nǹkan tó burú nínú pé adájọ́ fún mi kò tẹ́ mi lọ́rùn. Gẹ́gẹ́ bí ẹ ṣe sọ, òun ló mọ nǹkan tí ó ní, ó lè ní àwọn evidences tóun náà sì fẹ́ present pé
Pé èmi fẹ́ sọ̀rọ̀ tẹ́lẹ̀ ni.
Ẹ mi nǹkan báyìí ni o.
Mi fẹ́ sọ̀rọ̀ tẹ́lẹ̀ ni.
Bóyá wọ́n ní kí n sọ ni, bóyá wọ́n gbowó fún mi ni pé kí n máa ṣe báyìí fọmọ yìí ni o, bóyá ó tiẹ̀ ní àṣírí Princess gan kan tó ti bò Tóun náà fẹ́ tú pé ẹ̀hẹ́n.
Tóun náà fẹ́ tú. Ah, pé kí tiẹ̀ Ọlọ́run ṣe tèmi kú ti bá mi.
Ẹ pé ká kúkú jọjọ.
Ká kúkú mọ̀ pé
Ọgbà yànga. So
So kò sí tó burú lójú ti yí pé bó ṣe pẹjọ́.
Ó lè pẹjọ́ torí èèyàn náà ni bó ṣe wù èèyàn ni, èèyàn lèèyàn á dẹ̀ máa jẹ́.
Èèyàn Tọ́ra àwọn èèyàn míì sọ wọ́n ní àà ẹ̀ ń tán fún lẹ́wọ̀n, ó tún ṣe lè lọ pẹjọ́.
Ẹ mọ̀ pé àwọn èèyàn lè rò apá bóyá wọ́n tún fẹ́ tún fọgbọ́n pé kán lè release ẹ̀, ṣùgbọ́n kò sí nǹkan tó burú. Òfin ò sọ wípé kéèyàn má pẹjọ́ kò tẹ́mi lọ́rùn.
Ìgbà tí wọ́n jókòó ń jò ní nílé ẹjọ́, ẹni tó jẹ́ agbẹjọ́rò fúnjọba ó takò pé ó ní ìgbà tí nǹkan kan ò ṣe àwọn ò gbọ́ pé ó ṣàìsàn, pé torí lọ́ọ̀yà rẹ̀ ti béèrè lọ́wọ́ ilé ẹjọ́ pé kán dákun, ẹjọ́ kò tẹ́mi lọ́rùn táwọn pè, àwọn fẹ́ kó jẹ́ pé kán fún Bàbá Ìjẹ̀ṣà ní bail. Lára àwọn nǹkan tí mo fẹ́ kẹ́ ẹ fojú wò nìyẹn o. Lọ́ọ̀yà rẹ̀ béèrè pé kán fún Bàbá Ìjẹ̀ṣà ní bail, pé kó máa wá láti ilé láti wá máa ṣe ẹjọ́ kò tẹ́mi lọ́rùn yẹn.
Ilé. Ẹjọ́.
Wọ́n wá bi lọ́ọ̀yà pé kí ló dé tẹ́ fi ní kó máa wá láti ilé. Lọ́ọ̀yà wa sọ pé nílé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn, ó ní ẹjọ́ tó wà ń bẹ̀ ó ló pọ̀ gidi gan-an. Ó ní ṣàdẹ̀mọ̀ pé tẹ́jọ́ bá ti pọ̀ ńlẹ̀, táwọn ń ṣẹjọ́ kò tẹ́mi lọ́rùn, táwọn ń wá, táwọn ń lọ, táwọn ń wá, táwọn ń lọ, ó láwọn mọ̀ pé ilé ni Bàbá Ìjẹ̀ṣà ti ń wá. Ó ní ṣùgbọ́n tí ẹ bá ní kó wà lọ́gbà ẹ̀wọ̀n tí wọ́n wá tètè parí ẹjọ́ yẹn, ìgbà tó bá fẹ́ parí ẹjọ́ sí tẹ wá ló dáa o, àti dá Bàbá Ìjẹ̀ṣà láre o, bóyá ẹ̀wọ̀n ọdún 5 àbí nǹkan tó dẹ̀ fún, bóyá oṣù 2 ńgbà yẹn, ó wulẹ̀ tí lo gbogbo ẹ̀wọ̀n rẹ̀ tán.
Tán.
Lòun ṣe wá rò pé ẹ ṣe fún ní bẹ́ẹ̀lì, ṣùgbọ́n tó jágbẹjọ́rò tìjọba ó ní rárá, kò sí nǹkan tó jọ. Àkíyèsí wo tàbí ojú wo lẹ fi wo mímọ́ wá láti ilé àti bí lọ́ọ̀yà ìjọba ṣe lóhun ọgbà?
Ṣe rí lọ́ọ̀yà ń ṣiṣẹ́ títí ẹ̀ ní o.
Lọ́ọ̀yà ń ṣiṣẹ́ tiẹ̀ ní.
Iṣẹ́ owó tiẹ̀ lẹ́ni ẹlẹ́ni, iṣẹ́ owó tiẹ̀ lẹ́ni ẹlẹ́ni ṣe. Lọ́ọ̀yà gan mọ nǹkan tó fi tó rọ̀ mọ́ irú nǹkan tí Bàbá Ìjẹ̀ṣà ṣe. Ó mọ ẹjọ́ tí wọ́n dá fún un, ó mọ òfin tó rọ̀ mọ́, ṣùgbọ́n ibi tí ọbẹ̀ ata tiẹ̀ wà nìyẹn.
tó
So iṣẹ́ tiẹ̀ ló ń ṣe.
Lọ́ọ̀yà ìjọba náà tí ó takò pé kò gbọdọ̀ rí bẹ́ẹ̀.
Lọ́ọ̀yà ìjọba náà mọ̀ wípé ẹni yẹn náà pé
Nkálukú jọ ń ṣiṣẹ́ owó náà.
Ó jọ ń ṣiṣẹ́ owó tiẹ̀ náà ni. Lọ́ọ̀yà ìjọba mọ̀ wípé kò lè máa wá láti ilé nítorí irú case tó wà ńlẹ̀.
Torí mo rántí pé ilé ìgbà tí wọ́n fún ní ẹ̀wọ̀n ti bí yẹn gan, ilé ló ń gbà wá.
Ilé ló ń gbà wá. Ìgbà yẹn wọn ò tí ì dájọ́ nígbà yẹn rárá rárá rárá. Wọn ò tí ì found them guilty as at that time, so wọn lè sọ pé kó máa, wọn lè sáré tí lọ máa tì mọ́lé lórí ọ̀rọ̀ àti ìmọ̀ bóyá àhesọ ni tàbí ilé gbogbo àwọn evidences tó wà nílẹ̀ ò tí ì prove ẹ̀ guilty, so àti lè sáré sọ pé ẹlẹ́wọ̀n ni ọ́ o.
Ọ̀rọ̀ tí wọ́n
Òun náà fi sọ pé ẹ má mọ̀ pèèyàn lọ́daràn bí ilé ẹjọ́ ò bá tí ì dá ní.
Ilé ẹjọ́ nìkan ló láṣẹ àti lè sọ pé ọ̀daràn ni.
ọ̀daràn Ní lágbájá.
Ibi tọ́rọ̀ ti lè tọ́ sí wọn lẹ́nu láti sọ pé ọ̀daràn ni.
Òní tó bá ti dá ẹjọ́ ẹ̀, tí ilé ẹjọ́ bá ti dájọ́ pé ọ̀daràn ni, ṣùgbọ́n pé a sì mú even kẹ́ka ẹni yẹn gan nídìí nǹkan yẹn, ẹ̀ tí lè máa pè ní ọ̀daràn, nítorí pé ó lè ṣàlàyé o, kó dẹ̀ kí lọ́ọ̀yà ẹgbẹ́ sọ pé ó nídìí tó fi rí bẹ́ẹ̀.
Gẹ́gẹ́ bí obìnrin tí Princess jẹ́, lẹ́yìn ìdájọ́ yẹn tí ilé ẹjọ́ ṣe, ó bẹ̀rẹ̀ sí ní jó àwọn jó yẹ̀yẹ́ kan lórí Facebook, oríṣiríṣi àwọn jó tí kódà ìjọ kan ló tiẹ̀ lórin kan tó kọ ṣùkùṣùkù bámbá, ọwọ́ àwọ̀ ṣọ́ọ̀tì ní kàkan ló ẹ̀sìn kan òun sanra díẹ̀ tiẹ̀.
Ló bá ń jó.
Ló wá ń jó, ló wá ń fi Bàbá Ìjẹ̀ṣà sí yẹ̀yẹ́. Ṣé irú ìwà wo la lè pẹ̀lú ilé?
Nǹkan tèmi kàn lè rí sí yẹn
Pẹ̀lú ẹ tó ti wà lẹ́wọ̀n tá a tó fi ń ṣe yẹ̀yẹ́.
Nǹkan tèmi kàn lè rí sí yẹn ni wípé gẹ́gẹ́ bí obìnrin tèmi náà jẹ́.
Ok, ẹ̀yin náà lè ṣe bẹ́ẹ̀.
Mi no, mi lè ṣe bẹ́ẹ̀, ṣùgbọ́n mi lè talk down on Princess, nítorí pé àwọn èèyàn really fìtìnà tí Princess lórí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà.
Wọ́n fìtìnà tiẹ̀.
Ó pọ̀ jù, ó pọ̀ jù.
Ṣé kò ṣe lásìkò tí wọ́n sọ fún pé kó forí jìn kó?
Ní gbogbo àsìkò yẹn, wọ́n fìtìnà tiẹ̀ débi wípé àwọn èèyàn ò believe wípé Bàbá Ìjẹ̀ṣà, wọn ò tiẹ̀ rí picture yẹn.
Pé bóyá Bàbá Ìjẹ̀ṣà lè ṣe é.
Wọ́n lè ṣe é, àbí pé bóyá òun gan ṣe nǹkan tí mo rí àwọn tó ń sọ wípé kí ló wá ṣe, kò sí big deal nínú nǹkan tó ṣe. Àwọn míì sọ pé ẹ̀rí pé oríṣiríṣi nǹkan làwọn èèyàn ń sọ, bí ìgbà wípé ara ló ń ta Princess.
Princess, pé bóyá kò fẹ́ mọ́.
Kò fẹ́ mọ́.
Torí tá a ṣáà ń gbọ́ jù ni pé ìgbà tí ò fẹ́ mọ́ ni ó fi rò pé kò ń dà lágbo náà.
Nǹkan tá a ṣáà ń gbọ́ jù nìyẹn. Wípé ó fẹ́ ti ṣubú ni, ó fẹ́ gbé ṣubú ni, ó fẹ́ járàwọ̀ ẹ̀ ni, ó fẹ́ ṣe lórí, ó fẹ́ tẹ̀ lójúmọ́lẹ̀, nǹkan kan bẹ́ẹ̀. A rí wípé torí pé lẹ́yìn ìgbà tí wọ́n kọ́kọ́ fi Bàbá Ìjẹ̀ṣà sílẹ̀ nígbà yẹn tí wọ́n tí ì ṣe ẹjọ́ ẹ̀ yẹn tó padà tán fi sí ẹ̀mọ̀ kọ́kọ́ remand ẹ̀ kó tó di pé wọ́n wá fi wọ́n release ẹ̀. Ẹ pé Bàbá Ìjẹ̀ṣà náà bọ́ sórí social media, tóun náà bẹ̀rẹ̀ sí í ṣe oríṣiríṣi tó ń jó ẹ̀hẹ́. So bóyá ijó Princess, bóyá ijó pé
Òun náà, èmi ni wọ́n fi
èmi ni wọ́n fi ń ṣe tí gbogbo ẹ̀yin tẹ́ gbó fógun tì mí, Ọlọ́run ti gbé mi borí yín o. A rí i pé ìwà èèyàn náà ni.
Àmọ́ ọjọ́ kan ni Bàbá Ìjẹ̀ṣà ń kọrin kan tí kódà ó fẹ́ mọ́ sunkún jọ́ náà lọ́hùn.
Ó sunkún jọ́ náà.
Ṣé ẹ rántí?
Bẹ́ẹ̀ ni.
Tó ní báburú bá ṣẹlẹ̀ sí olókìkí kan, àwọn ọ̀tá ẹ̀ wọ́n á sọ pé Ọlọ́run ló mú.
Bá ṣe kinní kan. Ọlọ́run ló mú, bẹ́ẹ̀ ni.
Àwọn ọ̀rẹ́ ẹ̀ wọ́n á lọ́lọ́run ló dì. Àánú yín ò ṣe é.
Àánú ẹ̀ ṣe bí gẹ́gẹ́ bí èèyàn, ṣùgbọ́n Bí nǹkan tí mo sọ, àṣìṣe nílé ayé yìí, òun náà ṣe ń pè ní àṣìṣe.
Ẹ̀yin obìnrin dájú díẹ̀ o.
Ọ̀pọ̀lọpọ̀ ìgbà, kì í ṣe nǹkan téèyàn rò pé òun lè bára òun níbẹ̀ ni ó máa ń ṣẹlẹ̀ sí ọmọ ẹ̀dá. A máa ń wò pé
Ẹ̀dẹ̀ ti sọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé kò sẹ́ni tí ò lè ṣàṣìṣe.
Sẹ́ni tí ò lè- Òun ló ní ẹni ìjà ọba ló pèrè lọ́kùnrin Lọ́kùnrin.
Pé kí ló lọ dùn torú ọjọ́ yẹn? Ló pèrè lọ́kùnrin. Ṣe rí ọ̀rọ̀ náà dùn yàn púpọ̀ tí ìbàdí ní parọ́ fún yín. N tó ṣẹlẹ̀ sí Bàbá Ìjẹ̀ṣà yẹn, ó dùn mí gan. Ìdájọ́ tí wọ́n ṣe fún Bàbá Ìjẹ̀ṣà kọ́ ni mo ló dùn mí o. Ọdún kò dùn mọ́ wa nínú pé ó wà lẹ́wọ̀n, but ìwà tí wọ́n ló wù yẹn gangan ló dùn mí. Kí ló dùn mí nínú ìwà yẹn? Onírú ọ̀rọ̀ tẹ́ sọ lẹ́ẹ̀kan pé kí ló dùn tó èèyàn bá set CCTV camera bíi 22, kólúwẹ̀ dẹ̀ jókòó kán ní kọ́ ọmọ kan jókòó tìlú ẹ̀ gbọ́ bó ti àkí ló tiẹ̀ rí lára ọmọ òun gan, kò tiẹ̀ yé mi gan.
Bóyá kí ni kó ló sọ sọ́njọ́ yẹn.
Kẹ́dẹ̀ set it up, káwọn yẹn lọ ra búrẹ́dì àbí kí náà ni wọ́n lọ rà, kán lọ bí tán lọ, kódà kan tiẹ̀ tó dé, ó yẹ kó ti sùn lọ.
Bí ò tiẹ̀ sùn gan, ó lè dìde kó bọ́ síta.
Ṣé kò kúkú mọ̀ pé bóyá wọ́n record?
Tàbí kó tiẹ̀ ní wọ́n gbà lọ́ba
Lọ́ba ra minerals wá ń tiẹ̀, kí ló ṣe ẹ́ tó
Ọ lọ school ni.
Kọ́mọ gan Kó máa lọ gan níwájú ẹ̀ gan, kó ní à, kí ló ṣe ẹ́?
Kó fún gbàrún. Kí ló ṣe nǹkan mi ò sí.
So wà á right.
Àmọ́ ó dùn yẹn díẹ̀.
Gbogbo nǹkan tá a bá bá nínú nǹkan tí CCTV record náà ni.
Ìta bàbá ń bẹ̀ náà nìyẹn.
Tá a bá bá ń bẹ̀ náà ni.
Wọ́n wá wojú Princess àtàbọ̀mọ wa jọ ṣé bàbá Ìjẹ̀ṣà pé méjì ni tó ní àwọn náà ní kíni ṣé bò ní àfikíní?
Ṣé bó ní-
Oh God.
Ṣe mọ̀ pé irú situation yẹn tí wọ́n bá bi bàbá Ìjẹ̀ṣà gan pé bọ́tọ́mọ yìí sọ báyìí pé ìwọ ló ṣe báyìí fún ọdún mélòó, ó lè sẹ́ ẹ̀ kó tiẹ̀ ti ṣe.
Ń gbọ́ ń gbọ́ ta
Èèyàn máa ń ṣe nǹkan tó tún máa ń yíwà padà náà, tá ti tọwọ́ bọ̀ tẹ́lẹ̀, tá máa ṣe tí ò dẹ̀ ní ṣe mọ́. Ó lè ti ṣe látàtẹ̀yìnwá lóòótọ́ bọ́mọ yẹn ṣe sọ.
Àti pé tó bá tiẹ̀ ṣe látẹ̀yìnwá tí ò dẹ̀ ní nǹkan tó ní fídíò nú, Ó lè lóun ò ṣe.
Kò sí evidence. Bẹ́ẹ̀ ni, even àwọn èèyàn ìgbà tí wọ́n tún release fídíò yẹn gan, àwọn èèyàn tún sì tún sọ wípé ẹ̀hẹ́n, ìgbà yẹn wá ń kọ́.
Ẹni tó bá sọ pé ìgbà yẹn wá ń kọ́, ìyẹn ò dáa.
Àwọn èèyàn sọ, wọ́n sọ dáadáa.
Wọ́n nígbà yẹn wá ń kọ́.
Wọ́n nígbà yẹn wá ń kọ́.
Ah, irọ́, irọ́, irọ́.
Wípé ìgbà yẹn wá ń kọ́, ibẹ̀ ni ọ̀rọ̀ pé ọmọ yẹn òun ṣọmọ ọdún 14 ti bẹ̀rẹ̀ pé àwọn ẹ̀rá dúró ọmú tó wà láyà ẹ̀, ẹ̀rá dúró bó ṣe tó ẹ̀rí nǹkan kan.
Níbi tọ́rọ̀ wa dé dúró yìí, kí ni a lè sọ fún àmọ́ tí rẹ́lómi tán máa sọ pé ń bọ́ ọmọ ọdún 5 ló pọ̀?
Ọmọ oṣù 2 nǹkan.
Ṣé èdè mú àwọn tó ń ṣe bẹ́ẹ̀ ni àbí báwo? Torí àbí kí ni nǹkan tẹ́ ẹ lè, àbí kí lẹ́wàá ni mò ń sọ yìí?
Ẹ à bí gẹ́gẹ́ bí mo yẹ sọ, Alhaji, ẹ rí bí gẹ́gẹ́ bí profession mi, kò sí irú àwọn nǹkan bẹ́ẹ̀, it's a mental Oríṣiríṣi nǹkan, àrùn ọpọlọ ní ẹ rò pé àrùn ọpọlọ ń ṣe ẹni tó ń sínwín.
Kọjọ ẹ̀yin lójú ẹ ti rírú ẹ̀, ẹ ti gbọ́ oríṣiríṣi. Tó ń sínwín ní òkè.
Tó faṣọ ya àti tó wọ àkísà lọ́jà nìkan ló ń sínwín.
A lè pè lárùn ọpọlọ.
Àrùn ọpọlọ ni o, àrùn ọpọlọ, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọn kì í nígbàgbọ́ wípé nǹkan ṣe wọ́n.
Nǹkan lè máa ṣèyàn kéèyàn dẹ̀ máa mọ̀.
Kéèyàn má mọ̀. Kó má mọ̀. Ignorance ni.
Ó ṣe yé mi báyìí ni o.
Nǹkan irú nǹkan tó ń ṣe
Torí bí bẹ́ẹ̀ bá wa kọ́, ṣé wèrè tó wà títì gan, ṣé kò bẹ́tà ẹni tó ń bọ́mọ ọdún 5 ṣe pọ̀? Tá bá ní ká wo
Àlóṣù 2, ọmọ oṣù 2, ṣé kí n gbọ́ ni?
Èwo? Ọmọ tuntun tọ́sẹ̀ bọ́ta nù.
Oṣù 2 tí wọ́n mọ̀ fi kinní rìn.
Ẹ dákun, èmi ò tún gbọ́ yẹn ìgbà tí ìbọn fẹ́ èdè ṣé àbí ṣé
Kẹ́ ẹ fi mọ̀ párùn ọpọlọ ni. Àwọn kan wà tó jẹ́ wípé Àá, dáadáa.
Ẹ ti gbọ́ tọmọ oṣù 2 rí?
Àwọn àrùn ọpọlọ yẹn kò jẹ́ kí ó jẹ́ pé àwọn àgbàlagbà máa wù wọ́n. Àwọn ọmọ kéékèèké la máa wù wọ́n.
Ọmọ tuntun.
Ọmọ tuntun, ọmọ ọmọ wọn, ọmọ ara wọn. So
Ṣe ẹ nílé ká má tiẹ̀ parọ́, ẹni tó bá mú pé ọmọ tuntun kan bọ̀, kí ló burú jù tán lè ṣe fún yẹn irú ẹni
ó yọ gé nǹkan ọmọkùnrin ẹ̀ kúrò.
Ọyẹ nígbà tí ọmọ àbí ọmọ oṣù 2 àbí àbọ̀mọ ọdún 2 lè dáko.
Oṣù.
Ọmọ tí mo mú lọ́wọ́ àbí.
Ọmọ oṣù, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, àìmọye. So tá a bá sọ wípé àwọn tó ń ṣerú nǹkan báyìí pé torí pé aṣọ tí ọmọ wọ̀ ní rárá, òun làwọn èèyàn ṣe máa sọ èwo tó Aṣọ, ok, ah, ó ṣe ọmú lẹ̀ ni.
Àbí pé èwo tó lè tọmọ tuntun. Sọmọ tuntun.
Ọmú wo ló wà lára ọmọ oṣù 6 àbọ̀mọ ọdún 1?
Àbọ̀mọ ọdún 5.
Ọmọ ọdún aṣọ wo lọmọ ọdún 2, ọmọ ọdún 3 fẹ́ wọ̀?
Àbọ̀mọ ọdún 5.
Àbọ̀mọ ọdún 5, ọmọ ọdún 10 gan.
Ọmọ ọdún 10 gan kò tíyè kò tíyè.
Ṣe tí wàá rí bẹ́ẹ̀ pé àrùn ọpọlọ gidi ni.
Ṣùgbọ́n ṣé ẹ mọ̀ pé gbogbo àwọn tó jẹ́ ẹbí bàbá Ìjẹ̀ṣà, kò sí bó ṣe lè burú tó ìwà tó wù, báwọn yẹn ṣe condemn ẹ̀ tó, inú tí wọn ò ní dùn.
Ẹ tẹnitẹni.
Tẹnitẹni.
Tàkísà ń
Àmọ́ bí ọ̀rọ̀ yìí ṣe wá ń lọ yìí pẹ̀lú ẹjọ́ kòtẹ́milọ́rùn tí bàbá Ìjẹ̀ṣà pè, ojú wo ibo lẹ rò pé ọ̀rọ̀ yìí, kí la lè sọ pé bóyá ó dáa jù? Ṣáà lè ní ó yẹ kí wọ́n síjú àánú wo ni, àbí kán sì wà lórí pọ́ìntì ẹ̀wọ̀n náà, àbí kí la fẹ́ sọ báyìí?
Ah, ṣe rí ọ̀rọ̀ òfin.
Tọ́nà princess Àwọn sì dúró ti pé wọ́n gbọ́dọ̀ lẹ̀wọ̀n tán.
Ọ̀rọ̀ òfin.
Ẹ̀yin obìnrin burú díẹ̀ kọ́ ló ń sára àfi kí ni wọ́n sẹ́yìn.
Ọlọ́run ṣàánú, ẹ̀yin ọkùnrin gan burú díẹ̀ tó bá jẹ́ ṣeun ni.
Ni mo máa tẹnumọ́ kínní kan lórí ètò ìpè tí wọ́n ní bàbá Ìjẹ̀ṣà ṣe, tó bá jẹ́ pé lóòótọ́ ló ṣe é,
Ló ṣe é.
Bàbá Ìjẹ̀ṣà ti fún wọn lọ́rọ̀ sọ, ó ti fún wọn lọ́rọ̀ sọ, bàbá Ìjẹ̀ṣà fún wọn lọ́rọ̀ sọ, torí ńgbà tí wọ́n ṣe ti kámẹ́rà tì yẹn báyìí, tolúwẹ̀ dẹ̀ fọ́ sínú victim yẹn.
Ó ní ó Ó ti fọ́ tẹ́lẹ̀ lọ́rọ̀ sọ, kò tiẹ̀ sí.
Ṣé èèyàn ti fọ́ tẹ́lẹ̀ lọ́rọ̀ sọ? Kódà.
Èèyàn gan lọ́tà rẹ̀.
Olúwa ti múra ẹ̀ already, àbí kí la tó fẹ́ sọ?
Olúwa.
Ó dàbí ọ̀rọ̀ téèyàn sọ sínú voice note báyìí tó.
Tó wá fẹ́ dìnnà ẹ̀ á kínní náà dùn mí.
Òun ló jẹ́ kí n sọ pé gbogbo kinní yẹn náà dẹ̀ ti ń ṣẹlẹ̀ tẹ́lẹ̀, Aláàjì, ó ti wà tipẹ́ tipẹ́.
Ó ti ṣe, ṣùgbọ́n torí pé òun lórúkọ.
Tipẹ́, torí pé Ó lórúkọ, ó sì ń ṣẹlẹ̀ náà nísìnyí, ṣùgbọ́n
Tọ́ra àti gbọ́ ti mẹ́ bá pásítọ̀ àti gbọ́ àfáà míì.
ayé tá a wà. Ṣe mọ̀ pé olórin kan náà tá a gbọ́dọ̀ dárúkọ ẹ̀ nílùú òyìnbó náà, ṣe mọ̀ pé òun náà ní ẹ̀wọ̀n, ó ń ṣe ẹ̀wọ̀n lọ́wọ́lọ́wọ́ báyìí nítorí irú kan báyìí.
Tó ṣẹ̀wọ̀n irú nǹkan báyìí náà.
Irú kan báyìí.
Olórin tó gbajúmọ̀.
Olórin tó gbajúmọ̀, tó gbajúgbajà. So gbogbo kinní yẹn náà ti ń ṣẹlẹ̀, kì í ṣèní, kì í ṣàná.
Ọ̀rọ̀ kan bẹ tí mi ò gbọ́ rí, tí mo gbọ́ lẹ́nu yín sìn, òun ni pé àrùn ọpọlọ.
Àrùn ọpọlọ ni.
Ah.
Àrùn ọpọlọ ni.
Ó mì pé kò ń ṣe wèrè tó ń rìn títí tó ní mẹ́ńtà nìkan la lè sọ pé ó lárùn ọpọlọ.
Oríṣi méje làrùn ọpọlọ, oríṣi méje ni.
Àrùn ọpọlọ wà.
Psychosis.
Ó wà lóríṣiríṣi.
Oríṣi méje, seven types ni, oríṣiríṣi ni. Kì í ṣe àwọn tó ń sínwín yẹn, àwọn tó ń sínwín tó ń fa ṣọ́yà yẹn gan.
Category kan ni tiwọn.
Category kan ni tiwọn yẹn.
Ah.
Oríṣiríṣi ni.
So category pé kéèyàn ní àrùn ọpọlọ póríṣiríṣi.
Bẹ́ẹ̀ni, ó ló fi jẹ́ wípé a gbọ́dọ̀ máa kíyèsí ara wa, health wa nígbà gbogbo.
Pé ṣé ti máa lárùn ọpọlọ?
Pé èèyàn lè mọ lárùn ọpọlọ bá dá nìkan sọ̀rọ̀, ó ń ṣe nǹkan tí ò tọ́, ó ń dá nìkan ṣe àwọn oríṣiríṣi nǹkan.
Hey, àṣé ilé ayé, ẹ̀kọ́ ò pín síbì kan o.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀kọ́ ò pín síbì kan o. Ibi tí gbogbo ọ̀rọ̀ yìí dé dúró yìí, Princess wà níbi tó wà, Ìyábọ̀ Òjó wà níbi tó wà, àtàwọn èèyàn míì tó jóbìnrin torí bí n tẹ́ ẹ sọ pé wọ́n pọ̀.
Wọ́n pọ̀ o, Wọ́n pọ̀.
Òun kálukú wò pé a mọ̀ gbọ́ pé Ọláyínká àbí kíní orúkọ bàbá Ìjẹ̀ṣà.
Ọlárẹ̀wájú.
Ọlárẹ̀wájú, a mọ̀ gbọ́ pé wọ́n ti pẹ́jọ́ kò tẹ́mi lọ́rùn. Ẹ dákun, kí ló wà tó fẹ́ nílẹ́nu tó fẹ́ sọ tó fi pẹ́jọ́ kò tẹ́mi lọ́rùn?
tó fẹ́ sọ
Ṣùgbọ́n ṣá, ilé ẹjọ́ ti ní wọ́n máa jókòó, ó dà pé láàrin ọ̀sẹ̀ yìí tí wọ́n ní wọ́n máa jókòó lórí ọ̀rọ̀ yẹn, tí wọ́n á tún bẹ̀rẹ̀ wọ́n dà o, kí ni nǹkan tí wọ́n náà fẹ́ Kí ló fẹ́ sọ?
Tó fẹ́ sọ.
Àmọ́ irúfẹ́ àwọn ọkùnrin tó bá wá jẹ́ pé wọ́n àti ìṣerú nǹkan báyìí rí, tí wọ́n sì ní lọ́kàn láti tún ṣe, kí lẹni sọ fáwọn? Ìtọ́rọ̀ kan wà kò tí ì ṣẹlẹ̀ sí wọn.
Wọ́n ti ń ṣe é, táṣìírí wọn ò tí ì tú lẹ́fẹ̀ẹ́ sọ.
Ok, ká sọ àwọn tí wọ́n ti ń ṣe táṣì.
Àwọn kan wà tó yẹ pé wọ́n ti ń ṣerú nǹkan báyìí o.
Wọ́n ń ṣe ṣùgbọ́n àṣírí ò tú ni.
Àṣírí ò tú ni o.
Ah,
Níjọ́ tí ọjọ́ gbogbo sì ní tó le o.
Ọjọ́ kan tó lóhùn.
Gbogbo ìwà burúkú tí ò bá ti dáa, nǹkan tó jẹ́ wípé èèyàn máa ṣe, gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, kò sẹ́ni tó kọjá àṣìṣe.
Kò sẹ́ni tó kọjá àṣìṣe.
Gbogbo wa la lè ṣe àṣìṣe ní ọ̀nà kan tàbí ìmíì, ṣùgbọ́n àwọn nǹkan tó yẹ pé èèyàn máa ṣe tó máa sọ pé, "Ah, kí ló dé tá a fi bá bẹ́ẹ̀ irú ẹ níbí yìí, ẹ jẹ́ ká jáwọ́ ń bẹ̀."
tá a fi bá ń bẹ́ẹ̀ Ká ṣọ́ra fún
Ká ṣọ́ra fún un. Kéèyàn dẹ̀ mọ̀ pé òkè téèyàn bá ń ṣe nǹkan, wọ́n ní tí sọ̀rọ̀sọ̀rọ̀ bá ń sọ̀rọ̀, kó mọ̀ pé ẹni tó mọ̀ ọ́ gbọ́
òun náà wà.
Tá a bá ti ń gbé ìgbésẹ̀, ká máa wò pé ìgbésẹ̀ tí mò ń gbé yìí, bó ṣe wo gbogbo nǹkan tó bá ń dán kọ́ ni wúrà.
Ń kọ́ ni wúrà.
Téèyàn bá ti ń wo bó ṣe ń ṣe sí tó ń wà á máa ṣọ́ra ẹ̀, wà á máa wò pé òkè à, Bíbélì gan ní ká máa ṣọ́ra, ká dẹ̀ máa gbàdúrà. Ìṣọ́ra ló kọ́kọ́ ṣáájú.
Ká máa ṣọ́ra, ká dẹ̀ máa gbàdúrà.
Ká dẹ̀ máa gbàdúrà. A rí i pé ìṣọ́ra yẹn ló kọ́kọ́ ṣáájú. Tó bá ń gbàdúrà tó ò ṣọ́ra ẹ̀, wàá wọnú ìparun, kò sí ni wàá wọnú ewu.
Ká ṣọ́ra.
Ká ṣọ́ra.
Ká dẹ̀ máa gbàdúrà.
Ṣe Gbàdúrà.
Kì í ṣe pé kó máa gbàdúrà kó tó ṣọ́ra.
Ìṣọ́ra ló ṣáájú.
Ah!
Nínú gbogbo ìgbésẹ̀ tí ẹ̀dá bá ń gbé, ẹ jẹ́ ká máa ṣọ́ra.
Tí ilẹ̀kùn bá dẹ̀ ti mú yẹn lọ́wọ́.
Ó mú un nìyẹn o.
Ah!
Sam.
Àwọn ọ̀tá dẹ̀ rè, kò sẹ́ni tí ò lọ́ta.
Kò sí o.
Ẹ wo ní bàbá Ìjẹ̀ṣà, àwọn ọ̀tá, ah, ìgbà yẹn mo ti ẹ̀ gbọ́ pé àwọn iléeṣẹ́ kan wọ́n sign ẹ̀ fún ambassador. Kíákíá ni wọ́n ti lọ kọ disclaimer.
Kò sẹ́ni bá ta ló máa bọ́ lórí ìṣìn olóṣì àbálẹ̀ tí ìwà ẹ̀ tí kù díẹ̀ káàtó láwùjọ.
Tó fẹ́ bá ẹ tó- Ah, kò sẹ́ni tó fẹ́ bá ṣe. Àní mo àní tẹ̀sán lẹ́ẹ̀kan ṣọ́ọ̀kì mi pé àrùn ọpọlọ mi ìmọ̀ pọ̀ oríṣiríṣi.
Kò sẹ́ni tó fẹ́ bá ṣe. Ah, ó pọ̀ oríṣiríṣi o, ó pọ̀
Kì í ṣe wèrè tó rìn títì nìkan.
Tí wọ́n ti ẹ̀sán tí wọ́n da, nítorí pé àkúkú mọ̀ pé ẹni yìí o.
Ọlọ́pàá ò lè mú wọn pé ó ní mental.
A ti mọ̀ pé ẹni yìí o.
Ó ti ní mental, ẹ má súnmọ́, ẹ má súnmọ́ ọ̀dọ̀ ẹ̀.
Ìjọba ni o.
Ok, àmẹ́lómi lè lárùn ọpọlọ.
Kó máa ṣe normal, kẹrò pé èèyàn gidi ni. Ṣùgbọ́n nínú ìwà tó bá máa wù lẹ́fí máa mọ̀ pé
Tàbí ṣe sí ẹ̀ pé nǹkan nǹkan kì í síbẹ̀.
Àbí ṣe sí ẹ̀, Nǹkan kì í síbẹ̀.
Àmọ́ àwọn òbí tó ń bí ọmọ náà, ọmọ yìí á bá wọn sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni.
Àwọn òbí tó ń bí ọmọ gangan.
Ṣe rí àwọn òbí nísìnyìí, wọ́n ti ní irúgbà tí irú wa yìí ń dàgbà, ìkíní kan wà tá a máa ń pè ní community parenting. Kì í ṣe Ìgbà yẹn òwe ojú kan ló ń bímọ, ìgbà ojú ló ń wò náà fi worú wa ẹ̀. Bó o bá ṣe ẹ̀ṣẹ̀ kan, ẹ̀ṣẹ̀ wọn á bẹ wí nílé, wọn á bẹ wí ní school, wọn á bẹ wí nílé ìjọsìn fún ẹ̀ṣẹ̀ ẹyọ kan yẹn náà ni o. Ṣùgbọ́n nísìnyí a rí i pé àwọn òbí, nǹkan tá a dẹ̀ fi ń kẹ́ ọmọ, orí àtẹ ló wà. Ṣùgbọ́n A ti wá fi oríṣiríṣi ìwà ìbàjẹ́ la wá fi ń kẹ́ ọmọ.
Orí àtẹ ló wà.
Ṣùgbọ́n nǹkan tá a kàn rí ni wípé you can't really give what you don't have. Many of àwọn tó jẹ́ òbí nísìnyí, wọn ò dúró gba ẹ̀kọ́ ilé yẹn gangan gan, wọn ò ní.
Ẹni tí yóò kọ́ ọmọ gan ò gbẹ̀kọ́.
Ògo gbẹ̀kọ́. Ẹni tó fẹ́ jẹ́ òbí nísìnyí, ẹni tó jẹ́ òbí nísìnyí tó máa kọ́ ọmọ pé báyìí ni kò ṣe rìn o, báyìí ni kò ṣe ṣe, òun gan ò gbẹ̀kọ́.
Tí yóò kọ́ ọmọ. Òun gan ò gbẹ̀kọ́. Ó kú bó ṣe fẹ́ kọ́ ọmọ.
Ó kú bó ṣe fẹ́ kọ́ ọmọ. Òun ló fi la fi rí wípé oríṣiríṣi ìwà ìbàjẹ́ wá pọ̀, àbójútó ọmọ ẹlòmíì.
Àbójútó ọmọ.
Òbí mi, owó nìkan ló ń wá, kò bójútó ọmọ.
Owó nìkan ni.
Owó yìí nìkan ni. Àfọmọsẹ́ bọ́mọ bá lóun fẹ́ bá sọ̀rọ̀ gan, kò ready láti gbọ́ tọmọ yẹn rárá rárá rárá.
Àwọn ọ̀rọ̀ ńláńlá bíi mẹ́ta lẹ sọ lórí ètò yìí lásìkò yìí o, pé òbí gan tí yóò kọ́ ọmọ, bóyá gbà tó ń gan wà ní kékeré, òun gan ò gbẹ̀kọ́.
Òun gan ò gbẹ̀kọ́.
Ó wà kú bó ṣe fẹ́ kọ́ ọmọ.
Òun olóyìnbó sọ pé you can't give what you don't have. O ò lè, nǹkan tó ò ní ò lè fúnyàn. Ó wà lára ìṣòro tá a ní.
Ọ̀nà wo wà ní irú ìwà ìfipábánilòpọ̀ kínní kan yìí, ọ̀nà wo lẹ rò pé ó fi lè dínkù láwùjọ?
Ah, ara ọ̀nà tó fi lè dínkù náà ni ìkíní, a gbọ́dọ̀ kọ́kọ́ gbà wípé tí ẹni tá a bá ti mú pó ṣe, ẹ má jẹ́ ká máa sọ wípé kò lè ṣe é. Ó pọ̀ ju ẹni tó bá ti lè mú, tí wọ́n mú pé à lágbájá yìí o, àbá nídìí ìbàjẹ́ yìí o, ẹ má kò sí bẹ́ẹ̀ nìyẹn ṣe lè tóbi tó, ìbáà jẹ́ pásítọ̀, ìbáà jẹ́ máàmù, ìbáà jẹ́ bíṣọ̀bù, ìbáà jẹ́ ẹnikẹ́ni.
Ẹni tí wọ́n bá ti lè mú. Kò bá jẹ́ babaláwo tó gbajúmọ̀.
Ó yẹ ká kọ́kọ́ mọ̀ pé kó tó di babaláwo, kó tó di pásítọ̀, kó tó di ká tó mọ̀ forúkọ kan pé kó tó ní táìtù lẹ́yìn, èèyàn ni.
Èèyàn bíi tiwa.
Èèyàn bíi tiwa ni, kì í ṣe áńgẹ́lì. Níwọ̀n bàgbà tàbá ẹ̀ ti mọ̀ wípé à lágbájá yìí o, èèyàn ni, kò sẹ́ni tí ò lè ṣe àṣìṣe.
Àṣìṣe.
Nítorí nǹkan téèyàn bá ti ṣe tí kò bá òfin mu tàbí kò bá ìlànà mu, tó jẹ́ ohun àìtọ́, àṣìṣe ni.
Àṣìṣe ni tí kò yẹ kán báyàn ń bẹ̀, tán bá dẹ̀ ti báyàn ń bẹ̀.
Ká kọ́kọ́ gbà wípé ah, lágbájá yìí o, ká kọ́kọ́ mú sentiment pé ẹ ah, wọ́n parọ́ mọ́ ni, wọ́n ṣe gbá ni, wọ́n ṣe ṣe kán parọ́ mọ́yàn. Ṣùgbọ́n tí òfin bá wá fi ìdí ẹ̀ múlẹ̀ pé ah, lóòótọ́ lágbájá yìí o, ó ṣe nǹkan yìí, ẹ jẹ́ ká máa fojú wo ìkíní. Tá a bá ti di pé à ń ṣàìdí ẹni tí ilé ẹjọ́ pè ní ọ̀daràn yìí, tá a bẹ̀rẹ̀ sí support wọn, a rí i pé àwọn tó bá ń ṣe náà, wọ́n á túbọ̀ máa gapá sí ni.
But at least èmi náà bá mọ̀yàn.
Tẹ́mi náà bá mọ̀yàn, màá ṣe gbé, kò dẹ̀ sí nǹkan tó máa ṣẹlẹ̀.
Sí nǹkan kan tí ó ṣẹlẹ̀.
Ṣùgbọ́n tó bá ti di wípé à
Bó o mọ̀ ṣe rí kó o tóbi tó.
Tó ẹ̀rọ pé gbajúgbajà olórin tí mo sọ lẹ́ǹkan yẹn á jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n, torí pé àgbóyàn wò pé irú ẹni bẹ́ẹ̀ yẹn lè lọ sẹ́wọ̀n nítorí nǹkan bẹ́ẹ̀ yẹn, nítorí ìfipábánilòpọ̀.
Bó ṣe lórúkọ tó mọ̀yàn tó dẹ̀ tó lówó.
Ògo àgbáyé ni o, kò ń ṣe pé ògo ìlú kan o, ẹni tí mò ń sọ yìí.
Òun náà dẹ̀ tún jẹ́ ìyàrá nǹkan báyìí.
Òun náà ó ń ṣe ẹ̀wọ̀n ẹ̀ lọ́wọ́ báyìí.
Obìnrin mélòó ló nídìí tí ò lè fowó control?
Àdà fún yín, ó ló jẹ́ kí n sọ pé àrùn ọpọlọ ni.
Àrùn ọpọlọ ni.
Ṣẹ̀dẹ̀ rí ìwà burú láyé yìí, òun náà fi sọ pé èéfín nìwà, kò sí bó ṣe fi pamọ́ tó, ó máa rú jáde ńjọ́ kan, ó máa rú jáde.
Bó ṣe lè fẹ́ bò tó, ó máa rú jáde ńjọ́ kan.
Òun ló fi jẹ́ wípé ẹnikẹ́ni tí ó bá wà nínú ìwà ìbàjẹ́ yìí tó ń ti ń ṣe ní kọ̀rọ̀, táṣìírí ẹ̀ ò tí ì tú, kó fi eléyìí kẹ́kọ̀ọ́ o, wípé ayé tá a wà ní ìsìn, ayé eléyìí ò ń ṣe èyí tí wàá lọ bu ọmọ kan mọ́kò kan, tí wàá bu ọmọ kan má bà kan. Ibi tó o dúró sí tó o ti ń ṣe.
Ọlọ́mọdé aṣubú fọ́tayọ̀ o.
Àmì Ọlọ́run. Ibi tó o ti ń ṣe, o mọ̀rọ̀ àwọn èèyàn tó wà ń bẹ̀ o.
Tó wà ń bẹ́ẹ̀ ó tiẹ̀ mọ̀ bóyá wọ́n fẹ́ set ẹ̀ up ní.
fẹ́ Set up ní tí Accident gan ṣẹlẹ̀ nísìnyí tó yẹ pé ó yẹ káwọn èèyàn máa du àwọn èèyàn, wọ́n mọ̀ record ni.
Bóyá mo tiẹ̀ mú kámẹ́rà lọ́wọ́. Bẹ́ẹ̀ ni wọ́n ti.
Àwọn èèyàn mọ̀ kú lọ báyìí, wọ́n mọ̀ record ni.
Ẹ tí nǹkan ṣe tó yẹ kán gbé.
Ṣe tó yẹ kán sáré gbé.
Bó ṣe ṣẹlẹ̀ báyìí, wọ́n ti yọ fóònù.
Everybody ti mú fóònù ẹ̀. So òun ló fi jẹ́ wípé ẹnikẹ́ni tó bá ń ṣerú nǹkan bẹ́ẹ̀, kó lọ tọwọ́ ọmọ ẹ̀ bọ́ aṣọ.
Kó tọwọ́ ọmọ ẹ̀ bá ṣọ.
Kó lọ rí dókítà. Àwọn dókítà wà fún irú àìsàn tó ń ṣe wọ́n, kó jẹ́ pé ọmọ oṣù 2, ọmọ oṣù 3, ọmọ
Mọ̀ ń bọ̀ o. Dókítà tó wà tí wọ́n lè lọ rí.
Ah, wọ́n gbọ́dọ̀ rí.
Kí ni yóò sọ fún wọn pé mò ń kí ni yóò lọ ṣẹlẹ̀ sóhun?
Yóò ní bóun bá rágbàlagbà obìnrin kì í wù àfàmọ́ kéékèèké ni.
Ṣé wọ́n àfún lábẹ́rẹ́ ni?
Wọ́n ti mọ nǹkan tó ń ṣe.
Ọ̀yẹ̀ kan ní ṣé wọ́n àfún lọ́yà abẹ́rẹ́ oògùn oorun tí yóò fi sùn ní àgbà?
Ìṣògòrò o, ó nídìí Therapy ni wọ́n ti mọ̀.
Wọ́n ti mọ̀. Ó tún Ẹdún náà, irú ẹ̀tàn bá mú lọ sí psychiatric hospital, kí ni wọ́n sọ pé ó mú?
Kì í ṣe Kì í ṣe psychiatric, ọgbà wèrè ló mú lọ o.
Èyí tí ìbàdí yìí tẹ̀ ń sọ ó mì pẹ̀lú wọn náà, ó yẹ kó níbi tí wọ́n mọ̀ kó wọn sí.
Wọ́n ṣe àyẹ̀wò, Nílùú òyìnbó, níbi tó ń kó wọn sí.
Nírú wọn bẹ́ẹ̀ yẹ.
Nírú wọn bẹ́ẹ̀ yẹn.
Àwọn eléyìí náà gbádùn.
Àwọn ilé yóò gbádùn, ṣùgbọ́n wèrè tí wọ́n yàtọ̀ sí àwọn tí ń ṣe wọ́nranwọ̀nran.
Wèrè tí wọ́n tún yàtọ̀ sí tàwọn ti gbóró.
Wèrè tí wọ́n yàtọ̀ sí àwọn tí ń ṣe wọ́nranwọ̀nran. Irú àwọn èèyàn bẹ́ẹ̀, wọ́n nílò ìrànlọ́wọ́, wọ́n nílò kí wọ́n rí dókítà, wọ́n nílò àwọn abánisọ̀rọ̀, wọ́n nílò psychologist àti therapist tó máa bá wọn sọ̀rọ̀, tó máa mọ nǹkan lọ́tọ̀, tó máa mọ nǹkan báyìí ló yẹ kó ṣe láti caution wọn fúnra àwọn tí kinní yẹn bá ti ń gbé ẹ nínú.
Lọ́tọ̀. Àwọn eléyìí.
Tó bá ti rí ọmọ oṣù 6 tí kinní yẹn ti ń gbé ẹ nínú, àwọn nǹkan báyìí ló máa ṣe, àwọn nǹkan báyìí ni kò ṣe, àwọn nǹkan báyìí ni kò ṣe. Wọ́n á tọ́ wọn sọ́nà.
Wàhálà dé o, because ẹni tírù nǹkan yẹn ń gbé nínú, ìgbà tí ń gbé nínú, ẹnìkan kò ní sílẹ̀gbẹ̀ẹ́ rẹ̀.
Tí nǹkan bá ń gbé nínú, ẹ̀rí òun ló máa ẹ̀rí ẹ̀ tí gbọ́ àwọn tó ń bá ọmọ wọn sùn ní ọmọ wọn lájọṣepọ̀ ni.
Àdìjọ́ ọmọ gbọ́ ìjọ ọmọ gbọ̀ngbọ̀n rọ̀ yọmọ sọ́ọ̀kì mi tí mo gbọ́ tán ní bàbá kan ọfọ ọmọ ìlóyún.
Ìkan tún fún ọmọ ọmọ ẹ̀ lóyún láìpẹ́ yìí.
Ọmọ ọmọ.
Ọmọ ọmọ, pé kéèyàn tún sọ pé o ọmọ mi o, lọ́mọ gbé lọ́dọ̀ bàbá mi o, kíyà mọ́ jẹ́ o. Kó mọ́ bá pọ́n mi o.
Ọmọ ọmọ Mọ bá bàbá pọn mi.
Bàbá kan.
Kọ́ mọ́ kúkú òsì.
Kọ́ mọ́.